Kí gbogbo ẹ̀ tẹ̀ láǹfààní tẹ̀ ń gbọ́ mi, tẹ̀ ń wò mí ní gbogbo àyè yòówù tẹ̀ bá wà káàkiri gbogbo àgbáńlá ayé. Ohun tí mo tún mú wá gẹ́gẹ́ bí ohun tí a fi kẹ́kọ̀ọ́ àbá fi kọ́gbọ́n inú lórí ètò yìí lọ́jọ́ tòní ń lọ̀rọ̀ arábìnrin èyí tẹ̀ ń wò lójú amóhùnmáwòrán mi yìí. Orúkọ ọmọdébìnrin tẹ̀ ń wò yìí iná ni wọ́n pè ní Dámilọ́lá. Ọmọ ilé ẹ̀kọ́ gíga ni Dámilọ́lá, ọmọ yunifásitì ni. Ṣùgbọ́n o, Dámilọ́lá tẹ̀ ń wò yìí, ẹni pé ọmọ tó rẹwà, òrékelẹ́wà ni, tí yẹn sì fi ń tọrọ ọmọ pé Ọlọ́run bá dákun kó búyàn nírú ọmọ tó yáàyè tó dára báyìí. Ṣùgbọ́n kí ni ohun tó wá fa ọ̀rọ̀ Dámilọ́lá lórí atẹ́gùn náà ni wípé ẹ̀wọ̀n ọmọdékùnrin tí mo tún gbé sórí atẹ́gùn yìí, ṣe é ti rí dáadáa, ẹ wojú rẹ̀. Òun náà ọmọ ilé ẹ̀kọ́ ga, ọmọ yunifásitì ni. Ṣùgbọ́n o, ọmọdékùnrin tẹ̀ ń wò yìí, ó bẹ̀rẹ̀ sí kọjú ọlà, ó fẹ́ náwó tipátipá, èyí tẹ́yìn kan ń pè ní yahoo. Ló bá ṣe alábàápàdé ọmọdébìnrin tí mo pè ní Dámilọ́lá yìí. Ó tọ ọmọdébìnrin yìí gẹ́gẹ́ bí ẹni pé ó ń bá sọ̀rọ̀ ọ̀fẹ́ àbí bí ẹni tó fẹ́ fẹ́. Ọmọdébìnrin yìí ò sì mọ̀ yìí pé inú ewu lòun lọ. Èyí ló bá dá a lóhùn, bó lè ṣe dá a lóhùn, ló bá tọ ọmọdébìnrin yìí, ó fún ní nǹkan lò gẹ́gẹ́ bí ọtí àbí mínírààsì. Ó wá bùn kankan sínú kinní yìí, ó lóun mú, òun wá gbé fún ọmọdébìnrin yìí kóun náà mú. Nígbà tó ọmọdébìnrin yìí mú, lérò pé òun wọn gbé lọlé tòun ni. Àmọ́ nígbà táwọn débì kan ńlá àwọn bá dúró, òun rí pé kinní yìí ti mú díẹ̀díẹ̀. Ìgbà tó wò rí pójú rẹ̀ ti ń bàràbàràbà, lòun bá dọ́gbẹ́gbẹ́, ó dinú ilé àkókò kan ládùúgbò àwọn. Èmi tí ń tòótọ́ fẹ́ẹ̀ tẹ̀ láǹfààní tẹ̀ ń gbọ́ mi. Ó ní bóun ti ṣe rèé tóun fi yí ọmọdébìnrin tóun sì yí lọ́rùn pa. Ìgbà tóun pa á tán, òun yọ ojú rẹ̀, òun yọ ọkàn rẹ̀, gbogbo oríkèéríkèé àwọn nǹkan tí ń bẹ lára rẹ̀ lòun yọ kó pátápátá láti lè fi ṣe oògùn ọlà, ìyún oògùn owó. Ayé tó ń lò yìí, ayé tó mọ̀ lágbára mọ̀ ni, tó sì tún dẹ́rù bà ni. Ẹ wúrọ̀ ọmọ kékeré yìí tó dẹ́mi ọmọdébìnrin tó sì dá légbodò. Ṣùgbọ́n ohun tí mo ní láti sọ fẹ́yìn tẹ̀ náfààní tẹ̀ ń wò mí àbí tẹ̀ ń gbọ́ mi káàkiri gbàgbà ńlá ayé, àwọn ọmọ yín lóbìnrin, ẹ jẹ́ kí wọ́n wo àwòrán yìí. Mo dá, mo dá, mo dá, mo rẹwà. Eléyìí pè mí, mo dá lóhùn, tọ̀hún pè mí, mo dá lóhùn, èmi mo dá tó báyìí. Àwọn ọmọ wọn ò ní jì sọ́fìn ayé o. Àwọn ọmọ wọn ọkùnrin tá a sì ń bí yìí náà, mo fẹ́ dọ̀rọ̀ là lágbádá gun mọ́tò tàbẹ̀dùn gun mọ́tò. Ẹ dákun, ẹ bá wa bá bù wọ́n ní sùúrù pé ayé tá à ń lò yìí ó mọ̀ gba mẹ̀lọ́mẹ̀lọ́ o. Ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé ilẹ̀ wò yìí o, òun lẹ̀sìn ń fojú rí yìí. Àwọn ọlọ́pàá ti mú arákùnrin yìí, àwọn tí wọ́n jọ ṣiṣẹ́ láabi yìí, gbogbo wọn pátápátá náà wọ́n ti kó, wọ́n sì fojú balẹ̀ ẹjọ́. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ̀yin òbí lèmi ó tún bẹ́ẹ̀ o. Gbogbo àwọn òrékè lọ́wọ́ àwa láwọn ọmọbìnrin, ẹ dákun, ẹ jẹ́ á máa bà wọ́n wọ́ o, ẹ jẹ́ á bá wọn sọ̀rọ̀, ká sì máa kìlọ̀ fún wọn pé mo dáa, mo dáa, mo rẹwà lóbìnrin kan la fi ń lólé ayé o. Àní jìsọ́fì ayé tọmọtọmọ láṣẹ Elédùmarè. Ẹ̀kọ́ ńlá rèé o. Ẹ̀jẹ̀ àjọfẹ́lẹ́ yìí kẹ́kọ̀ọ́ ká sì fi ṣàríkọ́gbọ́n. Àbàṣàdọ̀ Látúndé Àkànní tó fẹlẹ̀ mí jẹ́. Ibi mo rí dé tí mo dúró rèé, kó mọ̀ ọ̀jẹ̀ tọ̀lọ́gbọ́n, kó mọ̀ ọ̀jẹ̀ tòlóye. Ó dìgbà, ire o.